Ìbà Èdùmàrè mo gbére mi dé àpẹ̀kẹ́ ọmọ olùràwọ̀ èmi júbà mo ti yege. Àfinimọ̀nà bí rẹ̀ ò sí mọ̀ wá dọ́dọ̀ rẹ̀ mo yege. Àpẹ̀kẹ́ mo gbére mi dé ọmọ bá. Ìbà Olódùmarè mo kẹ́yìn èmi júbà mo ti yege. Ìbà lára mo gbére mi dé ọmọ bá. Ìbà jèrò mo gbére mi dé mo ti yege. Ìbà òrìṣà oko olúrawọ̀ ẹ̀ẹ́dẹ́kọ̀yẹ́ èmi júbà ọmọba. Ìbà gẹ̀nẹ́mọ̀jò olúrawọ̀ mo gbére mi dé ọmọba. Ìbà bíóyè ìbà bíọ́lá alámọ̀rí èmi júbà ọmọba. Orin lówó mi, orin lówó mi o. Àròyé níṣẹ́ bàákà, orin lówó mi, orin lówó mi. Àròyé níṣẹ́ bàákà, orin lówó mi. Mo tún ti gbé kinní òun dí ọmọ Adéọlá. Ọmọlágbẹ́jọ́ Àlàkẹ́ mo tún ti délẹ̀ yìí nẹ́nu ọmọ ọba tí ń fẹnu kọrin àpèká ògbọ́ ọmọ àmọ̀rí Adéọlá ọba lùràwọ̀. Lásọ fújọ́ àpèkẹ́ bá a ṣe ń wò rẹ̀ ní rẹ̀ kúkú wò ni. Ìbà wọn fò ní Júdà sọ fún jẹ́lẹ́gùn eré mi dọ́ọ̀là ọmọ Adéọlá dé ọmọ ọba tí fẹnu kọrin. Kòkó lẹ́pẹ̀ká tí sọ dúdú tẹnìká èjì ká. Orin lówó mi, àròyé ní sẹ́ bàbá, orin lówó mi. Àpèká àjọbàtà móríbà lọ́dọ̀ bàbá mi tó máa lọ. Adéọlá mọ̀ rí báwo ló ní ó ṣẹ̀ṣẹ̀. Bàbá mi Abíóyè Àkànjá àbíkúsọ lóògùn dèkẹ́ móríbà bàbá mi. Báwo ló ní ó ṣẹ̀ṣẹ̀? Ìbà lọ́wọ́ bàbá mi. Musliu Adémọ́lá Adémọ́lá ọba àràwọ̀ báwo ló ní ó ṣẹ̀ṣẹ̀? Tókò lè lùtà Adémọ́ríbà bàbá mi ògbóni gbogbo yẹn ọmọ ará ìjà ọmọ akérò ọmọ àrídàgbòye ọmọ àrínú rẹ̀ sábà ǹràwọ̀ onídàárọ̀ ẹ̀ bá ń sàmì ẹ̀ gbogbo wa.